Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Bá ẹnìkan pàdé lẹ́nìí níkànnì Àgídìgbò 88.7 FM.
Nítorí pé o.
Lára àwọn tí wọ́n wá fálábàárò mi, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kan àbí kejì kí bó lẹ́yìn ṣe ṣe o, bó ní o, bó ní o, bó ní o. Ibẹ̀ lòun ti tọ́ka pé bẹ́ẹ̀ ṣe wò mí yìí o. Bàbá òun, bàbá tòun, wọ́n níyàwó, kìí ṣe ìyàwó kan, bíi méjì mẹ́ta. Wọ́n tiẹ̀ tó ìyàwó mẹ́ta sí mẹ́rin ṣá. Pé gbogbo ọmọ tí bàbá òun bí, àwọn abáǹkà ní méní méjì mẹ́ta, àwọn jẹ́ 17, 17. Wọ́n wá ní ẹgbọ́n mi dáadáa o, mọ́gàjí ṣe ń gbọ́? Mo ní kí wá ló ṣẹlẹ̀. Wọ́n ní látòrí nọ́mbà 1 tó fi dórí 17, látòrí nọ́mbà 1 tó fi dé 17 ìtẹ́tà ń sọ ohun. Ẹ bá kàn pé ẹnìkan pé ó yá, ẹ jọ, ẹ fún mi ní 5,000 bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè tọwọ́ bàpò tí ó fún yín.
Apani wà nílé o.
Ẹ kìí ṣe pé nìkan àbí kíní kan, àwọn kò sí ní o, látòrí nọ́mbà 1 tó fi dé 17. Ogun póríṣiríṣi ọ̀nà tí wọ́n ń gbà á fi wọ́n fi ogun jà yàn, tí wọ́n fi ìyà jẹ yàn, ọ̀nà tó mà póríṣiríṣi.
Wọ́n pa Sẹ̀káríà ní tẹ́ḿpìlì ọ̀rọ̀.
Ṣẹ́rí aláǹtakùn bó ṣe kéré mọ́ ni. Ó yẹ pé ẹ bá rí, ẹ kàn mú ọwọ́, ẹ fi gbọ̀n, ẹ fi ṣe tẹ́tẹ́ pé iṣẹ́ lẹ̀ ṣe ẹ mọ̀ ni o.
Bó ti wà nígbà yẹn, ó bẹ̀ di.
Tí wọ́n bá wọnú ẹ̀, tí wọ́n wọnú ẹ̀ lọ, tí wọ́n wọnú ẹ̀ lọ, òwú aláǹtakùn lásán.
Ẹ̀wọ̀n ẹni bá rí ọ̀rá ìṣòro.
Wọ́n lè fi di ọ̀tá èèyàn tó jẹ́ pé títí àtàtàlìkè tíbẹ̀ ìláyè fọn fèrè ń tọ̀hún ò ní bọ́ ń bẹ̀.
Kátó bá ní ìrìn àjò.
Bẹ́ẹ̀ sì rèé, ẹgbọ́n òwú aláǹtakùn kò ṣeé fi ránṣọ o. Ẹ bá mú dání báyìí, kódà kò tiẹ̀ ṣeé mú lọ. Ṣùgbọ́n wọ́n lè fi di ayé ọmọ ènìyàn tí ò sì ní bọ́ ń bẹ̀ láéláé.
Wà nílé, apani wà lóde, ẹ̀wọ̀n ẹni bá rí ọ̀rá ìṣòro.
Àwọn bàbá wa, àwọn àfa wọn dá wákà pé owó aláǹtakùn kò ṣe mú dìgì, bí wọ́n bá fi dèèyàn yóò kan wàhálà, bí wọ́n bá fi dèèyàn yóò dààmú, yóò dààmú ká.
Ọ̀pọ̀ ti rìnrìn.
Ẹ rí ní express tí tírélà ń gbà kọjá, tírélà tó ń gba express kọjá, tí mọ́tò ń tọbẹ̀ kọjá, express highway tó yẹ pé kò sọ́kọ̀ tí ètò ọbẹ̀ àtòru àtọ̀sán àti gbogbo ìgbà náà ní tírélà ń kọjá.
Ní ayé.
Ó kàn lé tírélà kan lè kọjá báyìí tí ó ga gògòrò, tírélà ó kọjá tán, ìwọ ó sì kọjá, ọ̀tá rẹ̀ ó kọjá báyìí, yóò sì fojú kó jàǹká àwọ̀.
Ọmọ mi.
Ó wá rò pé ó nọ́mà, kò nọ́mà o, abnormal ni o. Àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tẹ̀dá mi ò fura sí ló ti ó ti kó bá yé rẹ̀.
Ayé.
Ẹgbẹ́ ẹni tá a kọ́kọ́ tó kọ́kọ́ wá sórí ètò lálẹ́, ẹgbẹ́ ohun tó sọ. Bẹ́ẹ̀ sì rèé, ọdún 2025 yìí, dákun gbọ́ mi yé dáadáa, tẹ́tí tẹ́tí kó gbọ́. Ẹ dákun, ẹ yá mi létí nítorí pé etí inú báyìí náà lè jò ó lò. Ìfúra lòògùn àgbà, ìfúra làgbà ògùn.
Ìjọ tá ń ṣe.
Wọ́n ní pánsá òfura pánsá jánà, àjà òfura àjà jìn, bónílé ò bá fura olè ní ó kó lọ. Ìwọ náà nífura.
Ọ̀rẹ́.
Sì máa dẹtí, máa dẹtí. Wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ rírú. Ọmọkùnrin ní sọ pé màmá òun, wọ́n ní má lọ ọ̀lú o, má lọ ọ̀lú o. Kì í ṣe pé àìlọ ẹlòmíì tí ò lọ ọ̀lú wọn ni, kì í ṣe pé òun náà fẹ́ kó ìyà àtẹ̀yẹ lọ bá kókó lọ ọ̀lú, ṣùgbọ́n ijó bá dẹ́sẹ̀ wọ bẹ́ẹ̀ nìpẹ́rán. Ẹ mọ ìrẹ̀.
A ní àwàsẹ́yìn ní tirẹ̀, ọkọ̀ rẹ̀ wọ́n fi sí rìfáàsì fúnra rẹ̀ ni. Tí ò bá tó àkókò, wọ́n ní tí ò bá tó àti ṣe gá, kò ní í là. Lọ́dún 2025 yìí.
Àkàtó.
Ká tó bá ní ìrìnàjò.
Ṣé òwe ìkà ìkà yẹn ni ọmọ mẹ́wàá ọ̀tọ̀ lọ́n ń lù pa ìkà yẹn ní ń pòwe báwọn. Ìwọ náà wàá ṣe sùúrù, ṣe sùúrù. Orí billions of naira bí thousands of naira tó rò pé ó ti níhun, Ọlọ́run ò ní di àgbàná sí ẹ o. Tí wọ́n bẹ táyé bẹ́ẹ̀ fi nǹkan kékeré bẹ̀ báyìí gan, ìṣẹ́jú mélòó yọ yọ
Wọ́n ní Kénáánì.
A ti rí àwọn èèyàn kan nílùú yìí náà ni, ní lórílẹ̀‐èdè tá a wà yìí náà ni. Ẹ̀gbọ́n, kí ló dé ojú yín kọ́rẹ́ lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀ ojú yín kọ́rẹ́ lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀ tójú yín kọ́rẹ́ lọ́wọ́?
Ẹ kálẹ̀ ọmọ Nàìjíríà o, mo fẹ́ kẹ́ sálábàárò mi ni o.
Àmín.
Ní 2022, mo pàdé ọmọ obìnrin kan, mo fẹ́ fẹ́ ọ, òun náà sì gbà fún mi. Ó bá mú lọlé jẹ́ lọ́ máa óbi, ó ní òtí ìyá, ó bá dáná fún mi, mo jẹ oúnjẹ tán báyìí, nǹkan má dìde ní.
Ẹ dúró, ní 2022?
Bẹ́ẹ̀ni.
Ẹ pàdé ọmọbìnrin kan?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀fẹ́fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ó sì gbọ́?
Ó sì gbà.
Ó sì gbà?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ náà lè wá mú lọlé?
Ẹ̀yìn ìgbà yẹn ló wá mi wálé.
Ó tó bí ọjọ́ mélòó?
Yóò tó bí ọ̀sẹ̀ 2 sí.
Bí ọ̀sẹ̀ 2?
Bẹ́ẹ̀ni.
Ó ṣàwáyé wálé?
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn sì ti gbà pé a mo ti rí ìyàwó àfẹ́sọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ó wá dáná fún yín?
Ó bá dáná.
Níjọ́ tó wálé yín náà?
Bẹ́ẹ̀ni.
Ta ló ra nǹkan ọbẹ̀?
Nǹkan tí mo ti nínú.
Tẹ́ ẹ ti nílé náà ni?
Bẹ́ẹ̀ni.
Ok.
Bó ṣe dáná oúnjẹ yẹn tán, ọ̀tọ̀ ni oúnjẹ tèmi jẹ, ọ̀tọ̀ ni oúnjẹ tó ń jẹ. Bó ṣe jẹ kíní yẹn tán.
Ẹ rántí kílẹ̀ yín jẹ́ ńjọ́ náà?
Sẹ̀mó ni.
Sẹ̀mó lẹ jẹ?
Bẹ́ẹ̀ni.
Ok.
Mo ṣe jẹ tán báyìí ni kíní Ráìsì lòun.
Kí lòun jẹ? Òun jẹ rẹsì.
Bẹ́ẹ̀ni. Mo ṣe jẹ kíní yẹn tán báyìí.
Mò ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Mo ṣe jẹ kíní yẹn Mo ṣe jẹ tán báyìí.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ tán báyìí. Irú ọbẹ̀ wo ló lẹ fi jẹ́?
Ọbẹ̀ normal ọbẹ̀ ni, omi ọbẹ̀ àti ewédú ni.
Ewédú ni.
Bẹ́ẹ̀ni.
Òun ló ẹ ti lé ewédú lé tẹ́lẹ̀ àbóṣẹ̀ ṣe é ni?
Ó ti wà nílé tẹ́lẹ̀.
Sẹ̀mó nìkan ló bá yín rò.
Bẹ́ẹ̀ni.
Ok.
Bí mo ṣe jẹ tán báyìí, kò pẹ́ sígbà náà bí nǹkan ṣe ń dìde lára mi nìyẹn. Àgọ́ ara ìkan so mọ́ mi, ó so mọ́ dòdò mi, ó so mọ́, ó sá gbogbo ẹ̀ wá sókè.
Níjọ́ wo? Ṣé níjọ́ yẹn náà?
Níjọ́ yẹn náà ni.
Ó dẹ̀ wà pẹ̀lú yín?
Ó dẹ̀ wà pẹ̀lú mi.
Àbó ti lọ?
Ó wà pẹ̀lú mi. Kódà mi get ara mi, mo gbogbo nǹkan sáà ń ṣe mí, ó sáà dúró tì mí, kódà ó tún sùn bọ̀, èmi ò get ara mi. So ẹ̀yìn ìgbà yẹn dẹ̀ ni mo wá rí pé ah, ó fẹ́ máa control mi. Ngbò ya ọ̀sẹ̀ àwọn lọ́gá mi, mo ní ah, bó lè ṣe jọ́gà mi, iṣẹ́ tí mo ti ń ṣe láti bí ọdún mélòó kí n tó mọ̀ tó wá lọ jọ́gà mi. Ah, ó sàn ṣe bó ṣe ń ṣe, mo bá mú un lọlé, wọ́n ní mo wálé. Ah, àwọn òbí mi béèrè pé so ti ṣe tán ọmọ yìí, já lọ mọ àwọn òbí rẹ̀ ká lọ yọjú sí wọn. Ó lóun ò tí ì ṣe tán.
Ó lóun ò tí ì ṣe tán.
Ó lóun ò tí ì ṣe tán.
Ok.
Bí èmi ṣe fi lẹ́nu pé ò tí ì ṣe tán o, bọ̀ kíní yẹn sì wà lára mi, mo mọ̀ pé nǹkan kan wà lára mi, bọ̀ mi ò mọ̀, èmi ń pa mọ́ra. Nígbà tí ó disturb mi, tí mò ń bẹ lọ́run, tí àdúrà mi sì ń gbà, tí mo sì ń rí ṣe. Ẹ̀yìn ìgbà yẹn ni kíní yẹn kúrò. Nígbò ya kíní yẹn tún padà. Nígbà tó wá padà yẹn, yẹn wá jẹ́ nira fún mi gan. Láì pé ó lè fa iṣan mi báyìí tí kíní yẹn máa control mi tó máa jẹ́ nira fún mi gan. Mo ṣáà ń bẹ lọ́run, mo ń gbàdúrà, mo ń ṣe gbogbo ẹ̀. Mi ò sọ fáwọn òbí mi, ò sọ kankan. Mo ṣe bá 2022, 2023, the same thing. Láì pé tí n bá dẹnu kọ wọn báyìí, gbogbo wọn fẹ́ máa re mí jẹ. Àwọn àfáà tún bá mi wá ọmọ pé ah, ọmọ yìí o, bá a sọ yọjú sáwọn òbí rẹ̀. The same thing tó ń ṣẹlẹ̀ náà ni gbogbo wọn fẹ́ máa ṣe. Ah, mo ṣe wá padà lọlé nìyẹn. Mo wá sẹ́yìn lọ ṣàlàyé nǹkan báyìí, nǹkan báyìí mo ń kojú o. 2023 ẹ ṣáà ṣe gbìyànjú gan, gbogbo nǹkan la ṣe. Àṣírúkẹ́, àṣàdúrà, àṣe gbogbo àmọ́ ìran tún mímú. Kíní ẹ̀ náà ṣì wà ńbẹ̀ náà tó sì jẹ́ nira fún mi. 2024 náà the same thing ni. Débi pé ìnira gidi kíní yẹn jẹ́. Ẹni tẹ́yẹ bá sì kọjá báyìí, kíní yẹn máa yóò dàbò mi báyìí.
Ẹ kí ló wá dé tí ẹ ní nọ́mbà ọmọ ni?
Mo pè é ẹ̀yìn ìgbà yẹn tá a ríra. Mo ní nǹkan tó ṣe fún mi sódà, kí ni tí mo ṣe fún ọ? Wọ́n ló lóò tí ì ṣe tán. Ah, ó ní òun ṣe tán, ó dáa pọn òun tó jẹ́wọ́ fún mi. Ó ní wọ́n bẹ̀ òun ni.
Bọ̀ òun ṣe kíní yẹn tán, agbára òun gan ká mọ́, ẹni tó bẹ̀ òun gan agbára ẹ̀ ò ká mọ́, pé wọ́n ti gbà lọ́wọ́ àwọn, pé wọ́n ní ìkà ni àwọn ṣe, pé àwọn fẹ́ ṣe mí lóore ní báyìí. Èrò pọ̀ lórí mi gan, ọmọ mi ní ó fẹ́, ọmọ mi ní ó fẹ́, ọmọ mi ní, èrò ti pọ̀ jù lórí mi. Ìnira kíní yẹn yẹ̀ ń jẹ́ fún mi. Bó lè ṣe dà wọ́n bò mí mọ́lẹ̀ tó ní kí n fẹ́ yàwó dáadáa, ó lè fẹ́ kí n ṣe, mi lè ṣe dáadáa, ẹ ṣí mi lẹ̀, gbogbo nǹkan láti ṣe, wọ́n sà ní kò sí. Àmọ́ iye nǹkan ṣíṣe.
Ẹ sì jọ ń sọ̀rọ̀ dì sí àtọmọbìnrin o?
À, ó ti lọ láti ìgbà yẹn.
Ẹ rí mọ́?
Mi ì rí mọ́.
Ẹ ní fóònù nọ́mbà rẹ̀ mọ́?
Mi ì ní nọ́mbà yẹn mọ́. Bọ̀ àwọn tó ń rí tí tó jẹ́ àáfà tí mo ṣàlàyé fún, tí mo mọ̀ ń pa wọn, wọ́n ní rádaràda lòun náà ń bá káàkiri ní ẹlẹ́yà tó borí kanlẹ̀, tó ń lo kìmọ́rù, tó máa ń wọ glove ni wọ́n ló ti ṣírí, tó ti di rádaràda.
Ṣé ń gbà yẹn náà?
Lẹ́yìn ìgbà yẹn tí mo tún wá tán ní kí n wá.
Ìgbà tẹ́ ẹ mọ̀ gangan?
Nígbà tí mo mọ̀, ó máa ń wọ kìmọ́rù délẹ̀ ní tí ó wọ glove táyé pé kò sí ẹ̀ lérí ara ẹ̀ kankan níta. Bọ̀ ní ìsìn ó ti di rádaràda báyìí. So èmi, àmọ́ èmi ò rí o. But mo fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣalábàárò mi, ìnira yẹn ti pọ̀jù láti 2022. Ìnira yẹn ojoojúmọ́ ni, látàárọ̀ dalẹ́, látàárọ̀ dalẹ́.
Ara máa ń ròyìn àbí?
Ara ríro ni. Tí n bá pèrò gan báyìí, yóò máa fa iṣan ọrùn mi bí kò já ní báyìí. But agídí lèmi máa ṣe pé kíní ìṣe ó sà lọ ni, ó wá ni, ó lọ ni. So ìnira yẹn ti pọ̀jù.
Bó o ṣe ṣiṣẹ́ ń lọ ṣá?
Àìṣe ń lọ bọ̀, iṣẹ́ yẹn bí pé èèyàn bá fi adìẹ sínú kéèjì téèyàn fún lóúnjẹ, ìjọ tó bá tó wù yàn, ẹ̀pà adìẹ téèyàn sìn yẹn lágbára lé lórí, ìjọ tó bá tó wù yàn, yóò lọ bu oúnjẹ fún. Tí ìjọba wù èèyàn ní fún lóúnjẹ, bẹ́ẹ̀ níṣẹ́ mi ṣe rí. Ìnira yẹn pọ̀ gidi.
Ẹ wà nù kéèjì báyìí?
Bẹ́ẹ̀ ni o.
Kẹ́ ẹ ti níyàwó?
Àyìn níyàwó báyìí o. Láti ìgbà yẹn, ìgbìyànjú yẹn kó tiẹ̀ kúrò, tó bá kúrò, ìbí yín ó mọ next to do lórí ìrìnàjò. Káwọn ọmọ Nàìjíríà ṣalábàárò mi, ìnira yẹn ti pọ̀ jù o. Ìnira 2025 la wà yìí, kán ṣalábàárò mi kémi náà gbígbé ayé rọrùn o. Ìnira yẹn ti tó o.
Ẹ tẹ́ni ọdún mélòó báyìí?
Tó bá di April, máa pé 29 years.
Tó bá di April, ẹ máa pé 29 years.
Bẹ́ẹ̀ ni.
Kàmẹ́ni tí a bá lọ.
Sí ààrẹ, sí ààrẹ, wọ́n náà sí ààrẹ, bó ṣe ń wọlé yẹn, sí ààrẹ, sí ààrẹ.
Apani wà nílé, apani wà lóde. Àwọn ẹni bá rí o ayé ṣòro.
Àkàtó.
Ọlọ́run ló mọ ohun téèyàn ò mọ̀.
Kàmẹ́ni tí a bá lọ.
Ẹ àwọn owó wa sọ pé wọ́n gbéṣẹ́ òun fóun?
Mi ò.
Kò sọ fún yín?
Kò sọ nǹkan kan fún mi.
Ó kàn láà ṣe tán, ó dà á pọn.
Bẹ́ẹ̀ ni, kúrò gan ipò àwọn tán tó ń rí lẹ́yìn ìgbà yẹn gan, ipò tán bá gan, wọ́n sọ pé òun gan ti di rádaràda. Mi ì ṣe ẹ̀, yóò kàn sọ mí nínú àdánwò ní jójúmọ́. Mo sì ń bẹ lọ́wọ́, mo sì mọ̀ pàdúrà mi ó gbà lé lórí torí mi ì ṣe nǹkan kan fún un. Ìyí téèyàn bá ṣe tó sì tó fàdánwò tó fi mí ná àdánwò, wá rò pé wọ́n mọ̀ gba ayé rọrùn. Jójúmọ́ mo ń bẹ lọ́hùn tí o, gbogbo àsìkò tádùrà mo ń gbà pátá mo ń bẹ lọ́hùn tí.
Ń bẹ lọ́hùn tí.
Àdúrà mi ó gbà lórí torí ó sọ mí nù nira ni, mi ì ṣe nǹkan kan fún un.
Ẹ fi tiẹ̀ lẹ̀, tí ń lẹ́mọ̀ bẹ́ẹ̀, ẹ sá fi tiẹ̀ lẹ̀.
Gbogbo ẹ̀ náà à ń ṣe papọ̀ ní ẹgbẹ́ tó bá sọ̀yàn nínú ọ̀fìn ayé tó rò bó wọn gbégbé ayé rọrùn, kò rọrùn.
Táìmù tẹ́ bá fi ń bẹ lọ́hùn tí òun, ẹ máa ṣe fúnra yín.
Gbà mo máa ń bẹ lọ́hùn tèmi lọ́tọ̀, mo tún wá máa ń rántí rẹ̀ náà torí pé mi jùyàn nú àdánwò rí.
Ẹ fi tiẹ̀ lẹ̀. Ẹ sì bọ̀ ń bẹ pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ bọ̀ ń bẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ bọ̀ ń bẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Wọ́n ní kẹ̀lẹ̀mbẹ̀ balẹ̀ sára gírí. Ọlọ́kùn ló mọ ibi tí nǹkan gbé sòun nú ara.
Wọ́n pa Sẹ̀káríà ní tẹ́ḿpìlì o.
Ẹni àdánwò bá kàn ló lè ṣàlàyé o.
Wọ́n
Ànábì Àyùbá ló lè ṣàlàyé tí ń jẹ́ nira. Kódà ó tiẹ̀ kún ní táwa gan rí tá à ń wò yìí gan, ẹni tàdánwò bá kàn tẹ́ ẹ bá rí ẹ mọ̀
Nígbà yẹn ó.
àdánwò ní kàn yín, kò ní kàn wá.
Apá
Gbogbo ẹ̀yin tó sì ti kàn náà, ọba Ọlọ́run tó jẹ́ pé òun náà nìkan náà ni.
Ní bá rí o.
Kún fáyẹ̀kún rẹ̀, òun náà ni. Yóò mú ìgbà líle padà, yóò mú ìgbà rọrùn dé.
Kàtó kàtó bá nìyẹn.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣàpẹ́ ẹ léjú wọlé náà ni. Ẹ dìde, Ọlọ́run ó gbàdúrà yín.
Nítorí pé o, àṣà níwà nílé, apani wà lóde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.